Aṣọ ẹ̀ kan, because mi kàn lè imagine pé èmi Pastor Paul, Pastor Yẹ́gẹ̀, mo wá dẹ̀ tó ń sá pamọ́ fọlọ́pàá, àwọn aṣèrè yẹn, àwọn dìdìrìn tó jẹ́ pé mo fi DPO wọn ṣeré ayọ̀. Èmi ni mo wá dẹ̀ tó wá ń wá sínú ilé bí ilé àbẹ̀rẹ̀wò tí gbogbo àga ti yà yìí, nítorí pé mo máa sá pamọ́, mi lè dúró sílé mọ́. Ṣùgbọ́n mo yẹ sọ lẹ́ẹ̀kan, alẹ́ farabalẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Agbo mi tàdé mẹ́yìn, aṣọ yẹn ni kẹjẹ ká get.
Sí wàhálà. Go run am.
You still know that side.
Ah, sure na, go run am na, go stun ababẹjẹ ni.
Bàbá, ẹ lọ fọkàn balẹ̀, bàbá.
Pastor Paul orúkọ mi.
Bàbá.
Bàbá àgbàlagbà.
Ọlọ́run ló pè mí.
Ó pọ̀ fún ẹ, bàbá mi.
Òróró Jésù ń gbanu ayé mi, ìránṣẹ́ Ọlọ́run alààyè ni mí.
Ọlọ́run sẹ́.
Abẹ́rẹ́ mi á lọ kọ́nà kùn tó dí. Abẹ́rẹ́ mi á lọ kọ́nà kùn tó dí. Ọ̀sà fún bàbá. Gbòòsà, gbòòsà, gbòòsà.
Pásítọ̀ Yẹ́gẹ̀ fún rẹ̀.
Ìjọ gangan gbọ̀ngàn.
Ó dẹ̀ sure pé o ò tí ì kófìrí bàbá rẹ̀?
Ah,